Gbogbo alààyè ọkàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, torí àǹfààní àti rí fídíò jọ máa wọ̀ sókè wo títí dópin. Tó ọ̀rọ̀ yín máa, Ọlọ́run máa lóun máa fọ̀rọ̀ yín rú ọ̀tá lójú. Kò sẹ́ni tó mọ bómi ṣe wọnú àgbọn. Kò sẹ́ni tó mọ bómi ṣe dénú àgbọn. Ọlọ́run nìkan ló mọ̀, ló yé. Ọ̀tá ò ní rídìí yín mọ́ látòní lọ. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújú Ọlọ́run sẹ́. Mo ní pé láti òní lọ sẹ́, ọ̀tá kan ẹni tá bínú obìnrin yálà tó ní ìyá tá fi ṣe abẹ gbé jáde, tó lóun tó fẹ́ tọpinpin ìrìnàjò alẹ́ yín, Ọlọ́run máa fọ́ wọn lójú. Ọlọ́run á gba ẹsẹ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run á sọ wọ́n di ẹrù àrùká. Mo pa á láṣẹ sínú ayé yín, báyìí ò ṣe lè rí ìdí àgbọn tó ò mọ bómi ṣe wọnú àgbọn. Àṣírí yín á máa bò ní orúkọ Jésù. Àṣírí yín ò ní tú sí ọwọ́ ayé. Gbogbo ibi tí ọ̀tá ti fẹ́ fi yín ṣẹ̀sín, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí ìdí yín. Ọlọ́run ò ní jẹ́, kò sẹ́ni tó lè rí ìdí òkun, kò sẹ́ni tó lè rí ìdí ọ̀sà, wọn ò ní rí ìdí yín. Ọlọ́run máa ran ìrìn àjò yín lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo àwọn tó fojú di yín, Ọlọ́run máa sọ yín dọba níwájú wọn. Ẹ máa la àgbáyé já, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Subscribe kẹ́ dẹ̀ fi ṣọwọ́ séèyàn méje. Ire o.